Mo kí ẹni tó bá wù mí, mo kí ẹni tó bá padà wù mí, mo kí bàbá ṣe ń kíra ní ìkẹ́ ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa pátápátá. Fídíò tí mo fẹ́ ṣe ó dá lórí response sí orin Sheikh Labib Lagbaji tó ń trend lọ́wọ́lọ́wọ́. Ìdí tí mi ṣe gba orin yẹn wọlé, mi ò gba orin yẹn pé olórí ibú ni yín o, ẹ̀yin kì í ṣàlùsùnà, ìsìláàmù kọ́ lẹ̀ ń ṣe, ẹ̀yin lẹ́ ń da ìlú rú.
Ẹ sì máa ń kí kábíyèsí, ẹ náà kí wọn gẹ́gẹ́ kí wọ́n kúṣẹ́. Ẹ bá ń sọ bẹ́ẹ̀. Ọba tó láyà, ọba tó láyà, yes, ẹ náà tọ́kì ọba gẹ́gẹ́ nìyẹn, ọba tó láyà, ó dúró fọlọ́run gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, kì í ṣe pé bóyá ń gọ̀, ó jáde, ó ní gbogbo òògùn yín ẹ ti pa mí kí n rí ẹ lè yọ mí lẹ́yìn Ọlọ́run lójú ẹ. Èmi máa láìkẹ́ ẹ̀ sóko lórí. Bẹ́ẹ̀ni, mo lórí ọba tó wá wá kó sí kankan láyé àti wáyà òkú náà ni. Wọ́n gbàdúrà òkú náà ni. Bó o sùn bẹ́ẹ̀ rẹ̀ òkú náà ni. Bó o kó sómi òkú náà ni. Àná wà láti àsìlámù wà ní mọ́tò wáyé. Mo láìkí ọba wo. Yes, tẹ́tẹ́lẹ̀ àwọn kankan ń bẹ sí bẹ́lẹ́ ní mi sí wọn. Náà pé ẹ̀tọ́ bá ń bá èèyàn fa nǹkan.
Ẹ̀hẹ́n, so lẹ́yìn fọ́nrán tí mo gbé wọlé yẹn, fídíò yìí ó ti lóṣù bíi 2 lọ́wọ́ mi tí Sheikh Labib Lagbaji tó ń èlì bọ̀dá Rashidi wa nílùú Ìwó pé òun láìkì bó ṣe ń ṣe, bó ṣe ń halẹ̀ máwọn oníṣẹ̀ṣe, bó ṣe ń fi bú ẹnu àtẹ́ lu ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa, bó ṣe wà lórí àpèrè àwọn baba ńlá wa tó ń fi àpèrè yẹn wọ́lẹ̀, bó ṣe ń dọ̀tí àwọn ọba wa, tó ń pe àwọn baba ńlá wa lórúkọ tí wọn ò jẹ́, tó ń bu ẹnu àtẹ́ lu gbogbo nǹkan tá à ń ṣe. So Sheikh Labib Lagbaji wa ń sọ pé Islam làwọn kan ń ṣe, ṣùgbọ́n àwọn ń dà lóru. Ṣé ìwà tí bọ̀dá Rashidi ń wù, ṣé kì í ṣe ìwà tó lè dá wàhálà lẹ̀ ni? Ṣé kì í ṣe ìwà tó lè dá wàhálà lẹ̀ ni? So fún ààrẹ, fún Labib Lagbaji láti máa sọpọ́ọ̀tì bọ̀dá Rashidi Ìwó fún ìwà tó ń wù, tó ṣẹ̀ṣẹ̀ wá ń kọrin kan pé olórí ibú làwọn kan, wọn kì í ṣe alùsùnà, Islam náà ń ṣe, àwọn ló ń dà lóru. Kí ló ń pè ní alùsùnà? Ṣebí alùsùnà ni àwọn tó bá ń tẹ̀lé nǹkan tá ànábì ṣe. Ìbí súnà nìyẹn, lifestyle of prophet. Kí lànábì ṣe? Ànábì ó gbógun ti gbogbo oníṣẹ̀ṣe ńgbà tó dé ni. Ó gbógun ti Christian. Wọ́n force àwọn èèyàn láti gba Islam ní gbogbo Middle East yẹn ni. Ní ibi tí wọ́n pè ní Antioch, tọ́nà ti pè wọ́n ní Christian lénìí, mosque ló wà ńbẹ̀. Gbogbo early Christian church ní Iraq, ní Iran lénìí, mọ́ṣáláṣí ló wà ní gbogbo ibẹ̀. Ibi tó ń sin John the Baptist sí ní Syria, mọ́ṣáláṣí ló wà ńbẹ̀. Seven churches tí John tó kọ nínú Revelation, mọ́ṣáláṣí ló wà ńbẹ̀, Church of Sophia. Ìgbà táwọn Christian fẹ́ lọ claim ibẹ̀ padà, tí wọ́n pa wọ́n ni wọ́n hands up tán fi bẹ́ẹ̀ lẹ̀. So kí la wá ń try láti sọ ni pé, láti wá sọ pé àwọn kan kì í ṣe alùsùmọ̀, Islam náà ṣe. So tí wọn ò bá fi jàgídíjàgan ṣe, báwo náà ṣe gba Source of Fire? Báwo náà ṣe gba gbogbo ibi tí àwọn early Christian ti plant? Ibi tí Temple Solomon wà lénìí, Solomon Temple tá a kà ní Bible, ṣe mọ́ṣáláṣí ló wà ń bẹ̀ lénìí àbí mọ́ṣáláṣí kọ́ ló wà ń bẹ̀? Mọ́ṣáláṣí ló wà ń bẹ̀ lénìí now. So then Islamic agenda ni pé láti conquer gbogbo ìlú, gbogbo ayé ló mọ̀ yẹn. So tí wọ́n bá dẹ̀ ti ń ṣe tàkíyà tó ń sọ pé à kì í ṣe súnà tànà bí gbé wá nìyẹn, peace ni, peace ni, peace ni. Ẹni tó bá ti wá padà fall, tí wọ́n bá ti wá pọ̀, wọ́n máa declare sharia. Ó máa dàbí nǹkan tó ń ṣẹlẹ̀ l'Afghanistan, ó máa dàbí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Syria. Gbogbo ibi tẹ́ ń sọ yẹn, ibi tí àwọn early Christian wà yẹn lé ní, tó máa rí Bíbélì lọ́wọ́ wọn, wọ́n máa gé ọwọ́ wọn ni, wọ́n máa hang wọn ni, wọ́n máa gé wọn lọ́wọ́ ni. Sharia north gan kò tí tó, kò strong tó, torí pé South West àti ilẹ̀ Igbo tí ò tí Islam ò tí gbà padà strong ni. Ṣèbí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n fẹ́ change òfin sharia ní kínní ní House of Assembly.
So that òfin yẹn, wọ́n á lè extend ẹ̀ sí gbogbo Nàìjíríà, wọ́n á lè máa sọyàn lóko pa, wọ́n á lè máa dáná sunyàn. Àwa ò ní kẹ́ má ṣe Islam, a dẹ̀ condemn ẹ̀sìn yín, but nǹkan tá à ń sọ ni pé ẹ má parọ́ fún wa mọ́ nípa ẹ̀sìn yìí. Let's know the picture of this religion. Ẹ jẹ́ ká mọ nǹkan tí Islam dúró fún. Tá bá mọ nǹkan tí Islam dúró fún, tá bá fẹ́ ṣe àṣẹ àsìkò àwa káàárọ̀ ajíire o. Bí wọ́n ṣe sọ Islam kalẹ̀ ní, ṣùgbọ́n báwa ṣe fẹ́ máa ṣe leléyìí, ìyẹn náà ń pè lóòótọ́. Òótọ́ tibẹ̀ nìyẹn pé àwa ò ní ṣe tiwa bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n a máa máa forí balẹ̀ fún Aláwù, a máa máa kọjú sí Kaaba, a máa máa lọ lá òbò Àwáwù ní Mẹ́kà, ṣùgbọ́n àwa ò ní fi jàgídíjàgan wọ̀. Ìyẹn wà okay, ìyẹn wà understanding, kò sẹ́ni tó máa condemn yín, because ẹ bá sọ pé sí pé àwọn kan ló ń dà lúrú Ìlọrin, ẹ̀yìn Ìlọrin yìí, àtọdún tí wọ́n ti ń bú àwọn ancestors wa, tí ẹ ń pàtàn bàlújẹ́ lé wọn lórí, tẹsán pé àwọn ọba wa, èèyàn náà fi ń ṣètùtù, tó bá fẹ́ sin ọba, wọ́n máa jẹ ọkàn ọba. Ẹjọ́ ó di ọba mélòó tó arrest ẹ̀yin àfa pẹ̀lú gbogbo irọ́ tẹ̀ ń pa, tó jẹ́ pé ẹ̀rù gan máa máa ba àwọn ọmọ ọba gan láti lọ gorí ìtẹ́ torí irọ́ tán ti pa, all because pé Islam fẹ́ take over àpèrè, Islam fẹ́ take over àpèrè tí ò create. So ó di ẹni mélòó tó arrest yín? Ṣùgbọ́n nítorí pé Adéfá ó sọ pé à bàbá Shehu Adams ó ló tẹ̀fá, ẹ wá dúró entourage àwọn èrò tán kó lọ sílé Adéfá gbà tán arrest ẹ̀. Àbí Ta ni Ọlọ́run ó ṣe recap, just recap nǹkan tí ìyá Ọlọ́sùn àti bàbá Tadé sọ. Bàbá Tadé lò 30 days lọ́gbà ẹ̀wọ̀n. Ta ni Ọlọ́run ó lò oṣù 3 lọ́gbà ẹ̀wọ̀n. Ìyá Ọlọ́sùn ó padà dé, láìfẹ́ ò rí bákan náà mọ́ di sí i báyìí. Wọ́n padà fẹ́ obìnrin yẹn fún, wọ́n padà dìyàwó àfáà. Ẹni tó ṣe fídíò ìyá Ọlọ́sùn ó lò 30 days lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ dẹ̀ wá ń sọ pé àwọn kan kì í ṣe alùsùnà, àwọn kan ní, àwọn kan ló ń dà lúrú. So to me, that song is not acceptable to me. Sheikh Labib Lagbaji, as long as tó bá ti ń support Olúwo, tó jẹ́ pé nǹkan tó ń ṣe olóò like ẹ̀, tó ń fìbà fún, tó rò pé tó bá jẹ́ pé ọmọlé ọba ni ẹ́, tí èèyàn kan jẹ ọba sórí àpèrè bàbá ẹ̀ tó ń babẹ̀ jẹ́, wàá mọ bó ṣe rí lára. Àwa tá wá láti ilé ọba, ó ń dùn wá. Yes, àwa tá wá láti ilé ọba, ó ń dùn àwa, torí pé àpèrè àwọn baba ńlá wa yìí ó wà sacred. So Olúwo ń ṣe nǹkan èèwọ̀ torí pé ẹ mọ̀ ṣẹ̀ṣe tó máa máa kó ìyà jẹ àwọn èèyàn. Wọ́n ní báyìí là ń ṣe nílẹ̀ wa, ìwọ bòmí wọ́n ń gbèjà àwọn alálẹ̀, àwọn ló ń gbèjà ara wọn, tó máa máa kó ìyà, tó máa máa fa oríṣiríṣi ìdààmú bá àwọn èèyàn. Àwa síta à ń kọ̀ rẹ́ tolúwo pé nǹkan tolúwo ṣe ò dáa. Wọ́n sọ pé o like ẹ̀ gan gẹ́gẹ́ bí àfà àti ṣèyíkì tó jẹ́ ẹni tó ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́. Àwa ń sìn àgbòye kankan. Tàbá tiẹ̀ ń sọ̀rọ̀, ìwọ ò lè máa ṣe bí títí wa. Ó yẹ kó bá Olúwo sọ̀rọ̀ public ní pé à bàbá Olúwo, mo fẹ́ràn yín o, ṣùgbọ́n èyí tẹ́ ń ṣe yìí ó kù káàtó o. Nǹkan tólúwo ṣe òun ló mú káwọn Àkànbí ọlọ́ba, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì léni, Olúwo ló kọ̀ sí ẹ̀. Olúwo ló kọ̀ sí ẹ̀ léni. Tèmi gan fi lọ gbá more research lórí Islam. Yes, though mo láwọn scholar Islam, Muslim scholar Arab tó jọ̀rẹ́ mi tí mo máa ń gbọ́ lecture nípa Islam lọ́wọ́ wọn tẹ́lẹ̀, but mo tún wá lọ find out more lórí Islam yẹn. So ẹni tó dẹ̀ kọ́ sí gbogbo kinní yẹn, ìwọ tún wá ń yìn pé kó tẹ̀síwájú, pé o like ẹ̀ gan, pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ reservation tó nípa ẹ̀ ti change torí pé Olúwo ó fẹ́ dá wàhálà lẹ̀ nílẹ̀ káàrọ̀ àjíire. O ò dẹ̀ rí pé nǹkan tó Olúwo fẹ́ ṣe yẹn, o ò rí pé nǹkan tí ò dáa ni, o ò rí bí nǹkan tí ò dáa. So and because of that, Sheikh Labib Lagbaji, mi ò gba orin yẹn wọlé o. Mo rí orin yẹn gẹ́gẹ́ bí orin àbòsí ni. Bẹ́ẹ̀ ni, but as long as tó bá ti like nǹkan tó Olúwo ń ṣe, ah, ó dìgbà.